Dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, yẹ kó bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín. Nǹkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tí n bá ní, excuse me, tí n bá ní time, but tí n bá ní time, màá kọ́ sọ̀rọ̀ nípa ẹyọ kan nínú ẹ̀. Màá dẹ̀ bí ìjọ mi. Nǹkan méjì náà ni wípé mo ṣe update síta, mo ní wípé kí ni àwọn nǹkan kàyéfì tí obìnrin notice lára ọkọ ẹ̀ àbí ní ara ọmọ àbí lára ìyàwó, àbí tí ọkùnrin notice lára ìyàwó ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti jáde tí wọ́n ti sọ fún mi pé àwọn notice pé ìyàwó àwọn lárùn ọpọlọ, àwọn notice pọkọ àwọn lárùn ọpọlọ. Ibi tí mò ń lọ náà nìyẹn. Nígbà tí mo wo case owó ẹ̀yẹ, mo wá wò pé Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa nígbà míì, bóyá nítorí ibi tí mo, bóyá nítorí nǹkan tí mo mọ̀. Àwọn míì máa ń ṣe kinní yẹn tó jẹ́ wípé wọ́n ti máa ní mental health issue tí àwọn gan ò ní mọ̀, tí ìyàwó wọn ò ní fúnra. Òun ló jẹ́ kí wá create awareness wípé a lot of men are going through mental health problems, and ẹni tí ò bá mọ̀ nípa ẹ̀, ó lè má mọ̀. Nǹkan tó ṣe common lára ọkùnrin ni wípé ọkùnrin ni, ẹ mọ̀, àwọn ní the huge responsibilities of the home tó máa ń wà ní orí wọn ní ọkùnrin tó bá fẹ́ wà responsible. So stress, wàhálà, ó máa ń trigger mental health issue lára ọkùnrin, especially àwọn tó bá, èyí tó bá, ìmíì máa ń wà genetic, èyí tó bá jẹ́ pé wà hereditary, tó wà nínú family. The fact that it's genetic does not mean you must have it, and the fact that pé ó wà genetic kò mean wípé o ò tún lè ní. So kò ń ṣe wípé bóyá dandan dandan tó bá run in the family, then you must have mental illness, or tí ó bá run in the family, then o ní o lè má ní, o lè ní, o dẹ̀ lè má ní. But having said that, mo kàn fẹ́ ká mọ̀ wípé ìgbà míì àwọn ọkùnrin lè máa hùwà nínú ilé wípé kán máa lùyàwó àbí kán máa ṣe nǹkan kan, kó jẹ́ wípé wọ́n ní mental health issue níbọ̀, nítorí pé àwọn èèyàn ò kọbi ara sí, kò sí enough awareness, especially in Nigeria. Ẹ lè má mọ̀ pé ọkọ yín ti ní àrùn ọpọlọ, ẹ lè má mọ̀ pé ìyàwó yín ti ní àrùn ọpọlọ. Ẹ kàn máa feel wípé, ah, obìnrin yóò kí ń hùwà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bóyá nítorí pé ó ti wà nínú ayé, ó ti ń bá àwọn kan rìn, bóyá nítorí pé wọ́n sọ pé marriage ó máa ń change, tó bá wọnú marriage, tó ti wọnú marriage, ó ti change, bóyá nítorí pé ọkọ mi ti ń bá àwọn èèyàn kan rìn ló ti, láì mọ̀ wípé ó ti ní mental problem, ó ti ní mental issue ní bẹ́ẹ̀ ní kọbi ara sí. Ànígbà míì obìnrin gan lè jẹ́ trigger, because tí mental illness bá wà genetic, tí ò bá rí trigger ńgbà míì, tó nǹkan tó máa trigger ẹ̀, ó lè má yọ jáde. Lára àwọn nǹkan tó máa ń trigger ẹ̀, bitterness, drug, bad relationship, stress, ara àwọn nǹkan tó máa ń trigger mental health illness nìyẹn. So n tí mo fẹ́ sọ nísìnyí ni wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, mo fẹ́ kẹ́ máa fúnra. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, mo fẹ́ kẹ́ máa fúnra, kẹ́ má jẹ́ kí ọkọ mi bí ó ti ń bá àwọn kan rìn, wọ́n ti ń kọ ní ìkọkúkọ, bóyá ọtí tó mu, Ọlọ́run máa fi ogun ọ̀run bàjẹ́, ogun ọ̀run á yí padà. Kẹ́ má jẹ́ kí wọ́n fi pa yín dànù, because tíyàn bá ní mental illness, tó bá jẹ́ bíbá ẹni tó ń lọ discover pé ó ní mental, tó bá pààyàn, ó pààyàn, bó sì lè ṣẹ̀wọ̀n. But the worst that could happen ni pé kán pass ẹ̀ sí forensic, and at the end of the day, mental illness, ó máa wà lọ hospital, ó máa gbògùn. But you don't want to take that chances. You don't want to o fẹ́ gamble pẹ̀lú, you don't want to gamble with your life. So kò worth ẹ̀ láti gamble pẹ̀lú life ẹ̀. So ó ń láti look out for trigger. Tó bá ní ọkọ tó kọ̀ bẹ̀rẹ̀ sí ní wà, tó bẹ̀rẹ̀ sí ní gbé Bíbélì, ẹni tó jẹ́ Christian or Muslim, bóyá tó ń gbé Bíbélì unusually, tó bẹ̀rẹ̀ sí ní ka Bíbélì every time, every minute, every second of the day, ó yẹ kó máa fúnra. Tó ń claim to be closer to God than ever, ó yẹ kó máa fúnra, kó bẹ̀rẹ̀ sí ní máa mọ̀ wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀, tó jẹ́ pé every minute ó fẹ́ máa gbàdúrà, every minute ó fẹ́ máa ka Bible, every second ó fẹ́ máa ka Bible. Má sọ wípé, ah, born again, ó ti di born again, Ọlọ́run ti wọnú ẹ̀, àbó ń gbé Quran níṣẹ́jú ìṣẹ́jú. Má sọ pé ó ti born again. Àwọn nǹkan téèyàn bá ń ṣe tó bá ti ń look abnormal, ó ń láti take caution, ó ń láti má take chances, má take things for granted. Àwọn nǹkan tó bá rí pé ọkọ ẹ ti ń ṣe àbí ìyàwó ẹ ti ń ṣe tó ti ń look abnormal, bíi pé kókò déédéé máa jó, kíjù ẹ máa kókò déédéé gbórin, kó máa jó láàárín àwọn èrò, kó máa jó embarrassingly, kó máa jó láàárín àwọn èrò, kó máa jó láàárín àwọn àna, kó kàn máa jó ijó tó stupid, kó máa sọ̀rọ̀ jù. Ìgbà míì gan, wàá máa rí wọn, wọ́n máa tap ẹsẹ̀ wọn báyìí. Ṣe bí mo ṣe ń gbọ̀n, wọ́n á máa tap ẹsẹ̀ wọn, kó mọ̀ pé wọ́n wà restless. Kó wà sexually aggressive. Ọkùnrin tó ti gentle tẹ́lẹ̀, kó kọ̀ rí pé wà sexually aggressive, kó rí pé each time tó bá ti rí ẹ, Máa ń pariwo. Tó o bá sí bí, àwọn èèyàn máa ń report pé ó máa ń wà calm, tó bá ti rí ẹ, ó máa ń pariwo. Kó ti mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ presence ẹ̀ jẹ́ trigger fún un. So ẹ gbogbo àwọn irú nǹkan báyìí, even lára obìnrin, obìnrin mi tó fìpò yẹ kó like ọmọ, suddenly tó bẹ̀rẹ̀ sí ní gba ọmọ tẹ́ pé at every slightest mistake tọmọ bá ṣe, tí ò bá tiẹ̀ ṣe nǹkan kan, ó máa lu ọmọ yẹn, ó máa gba unusually, ó máa gba bí ẹni tí ò láàánú. Ẹ má máa take chances, ẹ má máa feel pé bóyá ó normal. Àwọn nǹkan míì wà tẹ́ pé mental illness, ó máa ń bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Tí ẹ bá tètè káràmásìkí tó ń wọra, á di wí ìgbà míì gan tíyàn bá ní mental illness tó ń lo oògùn, tó bá stop oògùn ẹ̀ àbó stop depo injection ẹ̀, tí ò bá ṣọ́ra, òun máa ń sọ pé wọ́n máa ń sọ pé wọ́n lapse tó so. Tó bá ṣọ́ra, akọ̀tún ẹni tó ti wà lókè bí átàrẹ ti ń yá tẹ́lẹ̀, akọ̀tún lọ ni káńbèlèté. Ẹni tó ti bẹ̀rẹ̀ sí díẹ̀ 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 tí ẹ ò fúnra, tẹ fi pé bóyá ó normal, tẹ tí ọkùnrin ò fúnra, tọkùnrin fi pé bóyá àdíjà tó ń bá rìn ló jẹ́ kó change wà, iṣẹ́ tó ń lọ ń ṣe, owó tó wà lọ́wọ́ ẹ̀ ló jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa hùwà bíi wèrè. Tí ọkọ obìnrin náà ní ẹ Kúnlé níjọ́ tó ti ń bá Kúnlé rìn, òun ló ti ń ṣe báyìí, ló ti ń wà aggressive, òun ni ò tí kì í fẹ́ máa rí mi sójúmọ́, òun ló ti fẹ́ máa pariwo. Níjọ́ tó ti ń bá Kúnlé rìn, bóyá Kúnlé ti ń gbé lọ dó aṣẹ́wó, nítorí ẹ̀ ló ṣe ń wà aggressive tó bá fẹ́ dómi. Gbogbo ó lè má jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa rò ó wípé ẹ máa fi ọpọlọ yín sínú ọpọlọ wọn, kẹ́ máa wò ó pé kí ló ń ṣẹlẹ̀ nínú ọpọlọ wọn. Tó bá possible, kẹ́ sọ̀rọ̀, ẹ bá specialist sọ̀rọ̀, ẹ bá dókítà alárùn ọpọlọ sọ̀rọ̀, because àwọn nǹkan kan wà tí ẹ ò kà kún tó dẹ̀ jẹ́ wípé mental illness ni, tó dẹ̀ jẹ́ wípé èèyàn yẹn ti ní mental health issue, because ẹ kà á kún, kò jẹ́ nǹkan kan lójú yín. Èèyàn kan ló call attention mi sí wípé ṣé mo mọ̀ wípé irú ọ̀rọ̀ owó ẹ̀yẹ yìí, wípé díẹ̀ ló kù kó pa òun, pé nǹkan tó fóun níwèé ní Canada nìyẹn, wípé bí ọkọ òun ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn, pé káwọn tó mọ̀ wípé mental health problem ló ní, Ọlọ́run ló yọ, wípé àwọn tó ń wo àwọn níta bí ọkọ yẹn ṣe ń behave, àwọn ló tà wọ́n lólobó, láì mọ̀ pé lóòótọ́ ọkùnrin yẹn ti ní mental issue, mental health issue. So tó bá rí ọkùnrin, bóyá ọkùnrin tó dọ̀tí tẹ́lẹ̀, tó dẹ̀ kòkò bẹ̀rẹ̀ sí ní clean unusually, tó wá ń kanra tẹ́ pé bó ṣe ń clean yẹn, tó bá wọnú ilé, kó tó jókòó, á mú handkerchief, á nu orí seat kó tó jókòó, kó tó bá dìde, tó bá tún padà wá, á mú handkerchief, á bẹ̀rẹ̀ sí ní nù, kó mọ̀ pé ó ti ń ní problem. Tó bá rí ọkùnrin tó yẹ pé kò sẹ́ni tí ò lè dó, ní ọkùnrin tó feel pé ó yẹ kó wà decent, ní ọkùnrin tó project àbí tó present ara ẹ̀ to the world wípé saint lòun, òun kírun àbí òun lọ sí church, òun ṣe pé kí n tó wá di wípé kò sí ẹni tí ò lè dó, kò sí ẹni tí ò lè kọnu sí, kò sí obìnrin tí ò lè kọnu, tó bá ti rí obìnrin báyìí, kò sí, ò lè trust ẹ pẹ̀lú obìnrin kankan, ó ti ní mental health problem, ó ti ní mental issue. So ẹ má empathize pẹ̀lú wọn, ẹ má call attention, because àwọn ṣe rí àwọn tó máa ní àrùn ọpọlọ yìí, wọn ò kí ń gbà páwọn ní àrùn ọpọlọ o. Òun náà fi máa sọ pé wọ́n lack insight. Wọn ò kí ń gbà pé àwọn ní àrùn ọpọlọ. Nígbà míì, wàá fún wọn lóògùn, wọn máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí làwọn fẹ́ fògùn ṣe, nǹkan kò ṣe àwọn, ó fẹ́ poison àwọn, ó fẹ́ pa àwọn. Òun náà ṣe máa sọ pé wọ́n lack insight. Wàá máa rí mi tó bá rí, tó bá lọ́kùnrin tó ń rẹ́rìn incongruently, tó kàn tó ń rẹ́rìn, tó jẹ́ pé wà tá, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò bá nǹkan tẹ̀ ń sọ mu. Ìgbà tó yẹ kó rẹ́rìn kọ́ ló ń rẹ́rìn, ìgbà tó yẹ kó rẹ́rìn kò rẹ́rìn, ṣe ló ń lejú. Ìmí kan tiẹ̀ lè máa bú sẹ́kún, kó ní kí ló ń ṣe, kó ní à òun rántí accident kan tó ṣẹlẹ̀ ńgbà kan tóun ò bá ti kú. Kó mọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ níbí báyìí, kó mọ̀ pé wọ́n ti ń ní problem. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, tó o bá tètè káràmásìkí, tó fà á mọ́ra, tó ní tó ignore àwọn symptoms yẹn, tó ignore àwọn signs yẹn, bó ṣe máa máa bàjẹ́ sí nìyẹn. Ìjọ́ tí wọ́n bá máa lù ẹ́ pamọ́lé, àbíjọ́ tó bá máa pa ẹ́, tó bá máa pa ọ̀tá ẹ̀, ò ní kọbi ara sí. Àrùn ọpọlọ máa ń bàjẹ́ díẹ̀, ó máa ń bàjẹ́ sí ni tí wọn ò bá tètè lo medication. Mo sọ fún yín pé ẹni tó bá ní àrùn ọpọlọ sì lè live normal life. Wọ́n ń lọ sí school, wọ́n ń ṣe nǹkan tí àwọn èèyàn ń ṣe, provided tó bá lo medication wọn, provided tó bá. Ẹlòmíín ní kínní, but stigma, ẹ̀rù nǹkan táwọn èèyàn máa sọ, àwọn èèyàn máa stigmatize wọn, òun ni ò jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ síta, tó jẹ́ wípé á dẹ̀ degenerate débi wípé ọkọ mi máa pa ìyàwó ẹ̀, á degenerate débi wípé ìyàwó mi máa pa ọkọ ẹ̀. Ẹ imagine kéèyàn dáná sun rẹ̀.
Ẹ mọ̀ bóyá ó ń gbọ́ voices, ẹ mọ̀ bóyá nǹkan kan sọ fún, bóyá ó ń hallucinate, ẹ mọ̀ bóyá èèyàn kan sọ fún pé kó pa, kó dáná sun rẹ̀, kó lè pé ara ẹ̀ kó lè ní freedom, kó lè ní ìtura. Mo ti rí ọmọ tó ń self harm, tó ń jó ara ẹ̀ níná rí, tí mo ní, "Kí ni nǹkan yìí ń ṣe fún ẹ?" Ó ní tóun bá ti wà stress, tóun bá ti jó ara òun níná, ó ló máa ń fò òun ní, òun máa ń wà relieved. Ó ní, mo ní, "Ṣé kò kí ń dùn?" Ó lóun ò kí ń feel pain yẹn. Ó ní sẹ́ kò feel pain, ó ní relief ló máa ń jẹ́ fóun. Àwọn míì á máa yára wọn ní blade, àwọn míì á máa ṣe oríṣiríṣi fúnra wọn, àwọn míì aláwọn ń gbọ́, àwọn ń gbọ́ voices pé kó sọ pé káwọn lọ pokùnso. Ìmíì tó bá ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá tètè gbé wọn dé hospital, wọ́n á fún wọn lóògùn tó máa control ohun tí wọ́n ń gbọ́ yẹn. Ìmíì tí àwọn ẹbí wọn bá dẹ̀ ignore ohun tó ń gbọ́ yẹn, níjọ́ kan náà ló máa sọ fún wọn pé kán lọ pokùnso. Wọ́n á dẹ̀ lọ pokùnso lóòótọ́, torí ohun yẹn máa ń disturb wọn débi wípé nígbà míì ó máa ń wà overwhelming, tó yẹ pé wọn ò ní gbọ́ nǹkan kan ju ohun yẹn lọ. So àwọn ọkùnrin yìí, ńgbà míì tó bá ti ní mental health issue, ńgbà míì ohun lè máa sọ fún wọn wípé kí wọ́n pa ìyàwó wọn, pé ìyàwó wọn ọ̀tá wọn ni, pé kí wọ́n tó kọ́ pé tí wọ́n bá pa òun ló máa tètè pa wọ́n. Wọ́n lè máa gbọ́ ohun yẹn pé strangle ẹ̀, wọ́n lè máa gbọ́ ohun yẹn pé pa, pé tó bá pa òun ló máa pàpà pa ẹ́. Wọ́n lè sọ pé wọ́n lè máa rí, kọ́ máa rí visual hallucination pé ìyàwó wọn mú àdá dání, ó fẹ́ pa àwọn, sọ àwọn láti tètè pa. Ó ní mo ṣe sọ pé before kó tó get to that stage, ẹ máa rí àwọn signs and symptoms, ẹ má ignore wọn. Tó bá ti rí ọkọ ẹ tó ń claim to be closer to God than usual, tó ń claim to be tó pé òun wà holy, òun ti sọ pé òun ti wà holy, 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 àwọn nǹkan tó ń jẹ tẹ́lẹ̀ ó lóun ò lè jẹ tó mọ́, ó lóye against religion, tó bá fẹ́ jókòó, ẹni tí ò kí ń clean tẹ́lẹ̀ tó ti ń dàbẹ́ ni pé ó ti ní OCD àti máa clean gbogbo nǹkan ẹ̀ tí ń ṣe, ó ti ń ṣe extra, àwọn nǹkan tó bá lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ tó ti ń bá lọ́wọ́ ẹ̀, pàápàá tó mọ family history wọn àbí tó mọ family history wọn bọ̀, tó fi pé Ọlọ́run ti kó yọ, kò lè ní òun láti fúnra, because a lot of things, even tó bá wà genetic, a lot of things ló máa ń trigger ẹ̀. Stress máa ń trigger ẹ̀, ìmúkúmu máa ń trigger ẹ̀, ìbínú máa ń trigger ẹ̀, bitterness, bereavement máa ń trigger ẹ̀. Tíyàn bá wà bitter máa ń trigger ẹ̀, tíyàn bá wà bereaved ó máa ń trigger ẹ̀, relationship tó bá wà stressful máa ń trigger ẹ̀. So you have to be on a lookout fún àwọn signs and symptoms yìí, má ignore wọn. Tó bá ti rí ìyàwó ẹ̀ tí ò nà ọmọ tẹ́lẹ̀, tó ti ń lu ọmọ usually, tó bá ti ń rí ọkọ ẹ̀ tó ti ń tap feet ẹ̀, tó ti ń sọ̀rọ̀ jù, tó ti ń sọ pé òun gbàdúrà lọ́sàn-án àti alẹ́ lóru, every second, tẹ́ pé kò tó bá fẹ́ jẹun, tó bá ti dé báyìí ló máa wà aggressive, ó lè jẹ́ pé ó ti ń rí, ó ti ń gbọ́ ohùn pé ìkà ni ẹ́, ó ti ń gbọ́ ohùn pé ó fẹ́ pa òun ni. Tó o bá tètè tọ̀ àwọn alárùn ọpọlọ lọ, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ọkùnrin yẹn ló máa padà ṣekú pa ẹ́. Tó o bá tètè tọ̀ àwọn alárùn ọpọlọ lọ, ọmọ ò má jẹ́ kó jẹ́ pé obìnrin yẹn ló máa padà ṣekú pa ẹ́. Àwọn signs and symptoms máa ń wà bẹ́ẹ̀, ẹ má ignore wọn. Kóyàn máa jókòó, kó máa tap feet, kó máa ṣe gbogbogbò, kó máa tap ẹsẹ̀ báyìí, àbí kókò déédéé máa máa jó, àbí kókò déédéé máa máa sunkún, ẹ má ignore àwọn àrùn yìí. Ó máa máa degenerate títí títí tẹ́ pé apá ò ní ka. Ó dẹ̀ dangerous, torí èèyàn ò lè sọ pé ẹ òun control alárùn ọpọlọ, ẹjọ́ ń sunlé or anything. Ẹ ó lè wà triggered by anything at any time. Òun ló fi máa ń dàbẹ̀ ni pé ní bíbá a máa ń ṣe nǹkan tó ń pè ní risk assessment. Tí wọ́n bá ti ní bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń prefer pé kí wọ́n dá, tí wọ́n bá tiẹ̀ máa discharge wọn, ìsídà kan fún wọn ní step down, àbí kan fún wọn ní supporting accommodation, àbí kan fún wọn ní bóyá B&B títí wọ́n máa fi rí ilé. Wọn kì í sábà jẹ́ kí wọ́n padà sílé, wọ́n máa ń fẹ́ jẹ́ kó wà níbi tí wọ́n ti lè mójútó wọn 24/7. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá fẹ́ kó padà sílé, á jẹ́ ẹni tí wọ́n ti trust, tó mọ̀ pé kò ní miss medication ẹ̀, á lo medication ẹ̀, á wá fún injection ẹ̀. So tó bá ti rí àwọn nǹkan tó wà unusual, àwọn nǹkan tó yẹ pé ó wà strange tí ìyàwó ẹ̀ ń wù, àbí ìwà tí ọkọ ń wù, máa suspect àrùn ọpọlọ. Don't take anything for granted. Life ẹ, jẹ́ kó wà very important sí ẹ. You must love yourself first. O ní láti love ara ẹ before anyone. So tó bá ti rírò àwọn nǹkan báyẹn, jọ̀ọ́, tètè lọ bá specialist sọ̀rọ̀, àwọn alárùn ọpọlọ, àbí doctor tó lè refer ẹ sí specialist lórí àrùn lórí ọpọlọ. Ẹ má take nǹkan for, ẹ má sọ wípé ọkọ ẹ ti ń báyàn rìn ló ṣe níwàkiwà, ló ṣe change, ìyàwó ẹ ti ń báyàn rìn. Ó lè jẹ́ pé chemical imbalance nínú brain ẹ Òun ló jẹ́ kó change. Tẹ́ ẹ̀ bá tètè káràmásìkì kan fún ní nǹkan ọkọ orí ọkùnrin tí ò kí ń sùn, ẹni tó máa ń sùn tẹ́lẹ̀ tó dédé di pé kò kí ń sùn, ó lóun gbàdúrà every time, every time, kò sùn, ó gbàdúrà tán, ó lóun gbàdúrà, kò sùn, máa suspect. Àbí obìnrin tí ò kí ń sùn, tó ti ń self neglect, tí ò kí ń look after ara ẹ̀ mọ́, tí ò kí ń jẹun déédéé mọ́, please, ẹ suspect pé something is wrong somewhere. And if you need to talk to me, if you are going through this or you know anyone going through this type of situation, please do not hesitate to talk to me. Call me. Most of the time, mo máa ń prefer voice note. Please, ẹ voice note mi, ẹ send voice note sí mi. Ẹ má jáyà, speak out ká lè mọ bá a ṣe máa help ẹ. Speak out ká lè mọ bá a ṣe máa ràn ẹ́ lọ́wọ́, ẹni tá a máa bá sọ̀rọ̀ nípa ẹ̀. And ìwọ tó wà nílùú yìí, help wà everywhere. You can speak to me and I will take it to the team. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bo ẹnu. Àní nílé náà, please, tó bá wà ní Naija, tó tí ọkọ ẹ̀ ń go through irú nǹkan báyìí, tí ìyàwó ẹ̀ ń go through irú nǹkan báyìí, it can be very difficult to handle. Please do not hesitate to talk to me. You can voice note me and I will respond. I will come back to you, especially when it has to do with mental health issue. Definitely I will come back to you. Please, ẹ má hesitate láti sọ, ẹ má jáyà. No one is going to stigmatize. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má lọ fi ẹ̀mí ara yín jógífà o. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Mi lè sọ ìkejì torí lè wà important. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.